Òṣòro ta ló gúnyán fún?
Ìyábọ̀ Òjó Queen Mother mà ti jáde sọ̀rọ̀ lẹ́yìn tí Bàbá Ìjẹ̀ṣà àtìyàwó rẹ̀ CEO Lumina tí wọ́n bímọ tuntun. Ẹ má lọ ibì kankan, ẹ farabalẹ̀ wo fídíò yìí tán. Ẹ̀yin tẹ́ ẹ bá ní data, ẹ lè lọ wo fídíò míì. Fídíò eléyìí, ẹ sá farabalẹ̀ wò, ẹ gbọ́n tí Ìyábọ̀ Òjó sọ. Ẹ wàá tún mọ tí mo tún wá fẹ́ fi hàn yín. Ṣe rí àwọn Association of Comment Section, àwọn gan ni wàá dá wàhálà lẹ̀. Ẹ sá farabalẹ̀ kẹ́ ẹ mọ̀ wò ó sẹ́lẹ́ńsẹ́. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ Òjó wà lára àwọn tó rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n.
Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo wò. Ó guilty bàjẹ́ bàjẹ́ kò sí.
Ẹ má ì lọ ibì kankan. Ẹ mọ̀ pé Ìyábọ̀ Òjó tún sọ pé tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde lẹ́wọ̀n sẹ́, òun ó dá padà sẹ́wọ̀n. Ṣùgbọ́n Bàbá Ìjẹ̀ṣà ti dé, ó ti wá bímọ. Kí ni Ìyábọ̀ Òjó sọ gangan lẹ́yìn tí CEO Lumina tó bímọ ọmọkùnrin làǹtìlanti fún Ìyábọ̀ Òjó, àti pé kí làwọn ará comment ń sọ? Ẹ̀yin náà mọ̀ pé ṣáájú kí Bàbá Ìjẹ̀ṣà tó bímọ, Ìyábọ̀ Òjó ò sí Nàìjíríà, ṣùgbọ́n báyìí Ìyábọ̀ Òjó ti dé Nàìjíríà. Ee, ṣùgbọ́n kó tó di pé màá ṣàlàyé nǹkan kan lọ, torí pé ní tí mo fẹ́ fi hàn yín lónìí pọ̀, ẹ ṣá farabalẹ̀, ẹ kọ́kọ́ gbọ́n tí Ìyábọ̀ Òjó sọ. Tẹ́ ẹ bá ti wá gbọ́n tí Ìyábọ̀ Òjó sọ tán, ń wàá padà wá kẹ́ ẹ wá bá yín ka àwọn Association of Comment Section, kẹ́ ẹ wá gbọ́n táwọn ènìyàn ń sọ sí comment. Ah, ọ̀rọ̀ yìí yóò padà sí woro sí woro, yóò padà di wọ́ọ̀wọ́ọ̀wọ́ ọ̀sẹ̀. Ń bọ̀, ẹ má lọ, ẹ kọ́kọ́ gbọ́n tí Ìyábọ̀ Òjó sọ lónìí lọ́sọ̀ o, kì í ṣe lónìí ń tọ́ sọ. Kẹ́yìn tún wá ka comment àwọn ènìyàn, ń wá kà fún yín. Ah, sì èsì pa àwọn ará comment gan ni ó padà dá wàhálà lẹ̀.
Beautiful people. Okay, so today is all about gratitude because what? Eh? Hey, guys, I have been on the road for the past 2 months from London to Canada to New York to back to Canada to touring about nine cities in America. Hey, God. And I'm still glowing like this. Oh, hey, Glamour Rakim is still looking sexy like this. Ladies, ladies, let me tell you something. Three things is important to keep your skin glowing. Yes. Number one, make sure you drink a lot of water. It's very important for your skin. Number two, make sure you take a nap. Sleep, even if it's for 2, 3, 4, 6, 7 hours. Make sure you rest. It's very important. Number three, get the best skin care plug.
Mo rò pé ẹ̀yin náà ti gbọ́ ohun tí Ìyábọ̀ Òjó sọ dáadáa. Ẹ rí i pé Ìyábọ̀ Òjó lòun ò sí nílé láti ìjọ́ yìí. Ṣùgbọ́n ṣé ẹ wá rí tó yà mí lẹ́nu ni pé ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ, gbogbo minute tó fi sọ, kò dárúkọ Bàbá Ìjẹ̀ṣà nínú fídíò rẹ̀, kò sì dárúkọ ìyàwó Bàbá Ìjẹ̀ṣà yìí CEO Lumini nínú fídíò rẹ̀, kò sì dárúkọ ọmọ tí wọ́n bí, kò sì sọ̀rọ̀ kan Bàbá Ìjẹ̀ṣà. Ẹ wá jẹ́ ń bọ́ sí abala Association of Comment Section. Ẹni tí mo fi sọ pé àwọn ará comment section yìí, àwọn ni wọ́n máa ń dájà lẹ̀ láàrin àwọn òṣèré orí ìtàgé wa rèé o. Ẹ má ì lọ ibì kankan, ń wà ká bíi comment bíi mẹ́rin àbí márùn fún yín. Tẹ́yìn náà mọ̀, ǹjẹ́ ní Ìyábọ̀ Òjó reply comment àwọn èèyàn yìí àbí kò reply ẹ̀? Àjọkà náà ni. Ṣé ẹ gbọ́? Ẹ má ì lọ ibì kankan, ẹ dákun. Ṣé ẹ rí channel tiwa yìí, ó máa ń dùn gbọ̀ngbọ̀n kan sí i. A máa ń yọ fún yín bó bá ṣe ń lọ níkànnì ayélujára ni. Kò sí boring kìíní bí báyìí. Bó bá ṣe ń lọ náà ni. Bó ti ń lọ là ń tẹ̀lé. Ọ̀rọ̀ tá à ń jẹ́ lẹ́nu báyìí, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà wọn àti ìyàwó rẹ̀ ni. Torí ọmọbìnrin náà lówó lọ́wọ́ o. Àwọn ènìyàn ní ṣèṣe pé Orísun mi bá rí ni wọ́n ṣe Bàbá Ìjẹ̀ṣà. Ẹ wo, ẹ má jà lọ ọbẹ̀ lónìí. Ẹ já kọ́kọ́ rí comment ẹnìkan. I am Kasha máa dúpẹ́. Òun kọ́kọ́ bọ́ sábàlá àríwísí Queen Mother gangan ni o. Fídíò tí mo fi hàn yín wá ní Bàbá Ìjẹ̀ṣà don born Queen Mother. Wọ́n sọ fún un pé tó bá jẹ́ pé ẹ mọ̀ Queen Mother, Bàbá Ìjẹ̀ṣà ti bímọ o. Ẹ jẹ́ á gbọ́ ìkan lára reply tẹni. Kìí ṣe Ìyábọ̀ Òjó ló reply eléyìí o. Daniel òun wá reply ẹ̀. Ó wá ní Kasha máa dúpẹ́, was Bàbá Ìjẹ̀ṣà barren? Sẹ́mi pé ìkan lára àwọn fans Queen Mother lélẹ̀, òun wá bá reply. Queen Mother is a grandmother who is leading. A jẹ́ pé wọ́n ń bá wọn ka count. Ṣé ẹ mọ̀ pé Queen Mother rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n 1-0. Bàbá Ìjẹ̀ṣà bímọ 1-1. Ọmọ Ìyábọ̀ Òjó ti bímọ, ó di 2-1. Àbí? Mo rò pé ẹ̀yin náà ń ka count. Ẹ jẹ́ á tún wo ohun tẹ́lòmíì tún sọ. Ẹ wò. Hey. Ṣẹ́rì Sanusi òun náà bọ́ sí abala àríwísí Queen Mother.
Òun náà wá ní, "That is what Baba Ìjẹ̀ṣà woman is using. Is that clear?" Ẹ rí i pé bí àmúsí ẹnu, torí pé níbi fídíò Ìyábọ̀ Òjó, ó polówó ìpara tí ń lò lẹ́ni wọ́n ní a jẹ́ pé irú ìpara ni ìyàwó Bàbá Ìjẹ̀ṣà náà ń lò tó náà fi ń fine. Ẹ rí i pé ó ti ń ẹ̀jẹ̀ tó mú mi wá. Ẹ rí i pé àwọn ènìyàn tí ń wo tí princess náà sọ, àwọn ènìyàn tiẹ̀ tún ń wò pé ṣé bàbá tí Ìyábọ̀ Òjó padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà gangan, pé bó ló ṣe jẹ́ oṣù 7 tó tẹ̀wọ̀n dé ló bímọ. Fat Gossip òun ló wá comment ẹ̀ lọ yà mí lẹ́nu jù. Òun bọ́ síbẹ̀, ó ní "The Return of Baba Ìjẹ̀ṣà." Sẹ́mi pé fíìmù Ìyábọ̀ Òjó The Return of Ariso ni, òun wá change ẹ̀ sí "The Return of Baba Ìjẹ̀ṣà is so amazing." Ó mà dùn gan o, pé àwọn ń wò lọ́wọ́. Sẹ́mi pé sísìn fíìmù sí ni à ń wò lọ́wọ́ lóòótọ́. "Human being no be God, copy that." Ọ wá ní Ọlọ́run yìí ṣèèyàn, ó ní kó máa ring létí ẹ̀. Ó ń sọ fún Ìyábọ̀ Òjó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ara àwọn tí wọ́n reply. Ó ṣeé ṣe kó jẹ́ pé nínú àwọn tí Daniel Kadri, ó dàbí ìgbà pé fans Ìyábọ̀ Òjó lẹ́ni dáadáa, ó ń reply gbogbo comment dáadáa. Ó wá ní Bàbá Ìjẹ̀ṣà remains an ex-convict. Ó ní Bàbá Ìjẹ̀ṣà kò sí àní-àní bẹ́ẹ̀, ó sì tún jẹ́ wípé tẹ̀wọ̀n dé ni, kì í ṣe tí wọ́n fi ń bò rárá. He completed his jail term. Ó ní tí adájọ́ fún un ó lò pé kí wàá là ń sọ. And he should change for good. Ó ní kí Bàbá Ìjẹ̀ṣà ó yá sí kí ni o, kó pa àwọ̀dà ni o, kó jẹ́ pé ibi tó lọ kójú hàn lára òun. He is a father now. Ó ti bímọ báyìí. Say no to fídíò kìnnì kan àbí kíní wọ́n pè tí ẹ mọ̀ tí princess àmọ́ pariwo pariwo pariwo. Ó ní ó tún wá Fact Gossip tá tó comment, wá ní ó wá tag ẹni tó reply comment, ó wá ní, "Ask your mother." Ó ní bí màmá rẹ̀, bóyá godmother ní ń bá wí hùn. "Who is your real father?" Ó tiẹ̀ ń ta sí bàbá yẹn. Ó ní ask your mother, bí bàbá bí màmá tiẹ̀ gan léèrè. "Who is your real father?" Ta ni bàbá rẹ̀? You will understand that nobody holy pass. Ó ní ìgbà náà ló tó mọ̀ yìí pé kò sẹ́ni tó pé inú ayé. Ọ̀rọ̀ kì í bẹ́ o, ọ̀rọ̀ kì í bẹ́ o. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó holy, kò sẹ́ni tó mọ́. Ó wá ní peace. Ó wá fi emoji ọwọ́ méjì sí báyìí pé kò sí wàhálà o, àlàáfíà náà ni. Ṣé wàá rí ìfẹ́ máa mọ̀rọ̀ pọ̀ eléyìí làwọn ènìyàn tí wọ́n ń jẹ lẹ́nu lọ́wọ́lọ́wọ́, torí comment pọ̀ táwọn ènìyàn bọ́ sí ìkànnì ayélujára abala àríwísí Queen Mother fídíò tó ṣe, tí wọ́n sàn sọ pé ìjẹ́ lọ́wọ́ mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ti bímọ. So wọ́n sáàfẹ́ kó sọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ á mọ̀ wò bóyá Ìyábọ̀ Òjó padà ṣe fídíò míì tí ó fi sọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà tàbí kò ní í sọ. Ṣé ẹ rí, tó bá ti sọ báyìí, ẹ subscribe sí page wa o. Tó bá ti sọ báyìí, orí page wa ilẹ̀ ti kọ́kọ́ rí. Tí princess bá ti sọ̀rọ̀ báyìí, orí page wa ilẹ̀ ti kọ́kọ́ rí. Ẹ máa jẹ lé ilé, ẹ máa jẹ lé lọ́nà. Mo tún mú mi bọ̀.